Gbọ́mọdá lójú oorun ni.
You will just be seeing the children and they've taken the children from the
Ẹnì dẹ̀ gbọmọ yẹn lọ́wọ́ òun. Àwọn aṣọ ṣeṣeṣe kò ní rí ọmọ bí. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ojú oorun náà ti gba iṣẹ́ wọn.
So many work. Taking the work from the sleep.
Ṣùgbọ́n kò sí agbára láti fi gbà padà.
There's no power to take it back.
Ọ̀pọ̀lọpọ̀ tó ń wá ọkọ, ojú oorun náà ti gba ọkọ rẹ̀ láì kíyèsára, láì sí agbára, kò ṣe kéde, kò lè rí gbà padà.
Somebody that is looking for the husband, it is through the sleep that they take the husband. Just
Ẹ jẹ́ ká béèrè fún agbára yìí.
For that power.
Ọlọ́run mi, dábàá mi, agbára tí màá fi gbà ohun tọ́tá ti jí láyé mi.
God. Endow me with
Olúwa, dágbára lù mí, ó yẹ orúkọ Jésù.
Agbára tí mo gbà lọ́wọ́ mi padà.
Agbára Agbára tí màá fi gbà tó tàbí gbà lọ́wọ́ mi.
Olúwa, gbé wọ̀ mí. Gbé wọ̀ mí. Gbé wọ̀ mí.
Agbára lù mí.
Gbé wọ̀ mí. Agbára, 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 gbé wọ̀ mí. Agbára tí màá fi gbà lọ́wọ́ mi padà. Ó yẹ dàlú mi. Dágbára lù mí. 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 Bàbá mi. Dágbára lù mí. Dágbára lù mí. Dágbára lù mí. Dágbára lù mí. Agbára, agbára, tí màá fi gbà lọ́wọ́ mi padà. Ó yẹ dàlú mi. Dágbára lù mí. Dágbára lù mí. Dágbára lù mí. Dágbára lù mí.
Olúwa wa.
Àmín.
Mummy, ẹ jẹ́ á béèrè.
Mommy, let's ask.
Tí obìnrin ò bá ní agbára, àwọn ọ̀tá ìdílé wọn ò ń jó dúró ní ọkọ.
If a woman doesn't have power, the evil one of the family will not allow that
Daddy, tí obìnrin ò bá lágbára, iṣẹ́ ni wọn ò ń jẹ́ kó lọ déédéé.
Mommy, if they are not powerful, that work will not be able to go very well.
Àwọn agbára tó wà tó ń da ire dúró.
That power that stagnates work, the only power of God that we can use to receive back the glory.
Agbára Ọlọ́run la lè lò láti gba àwọn ọrẹ yẹn padà. Mummy, ẹ jẹ́ béèrè láàárọ̀ yìí fún agbára Ọlọ́run.
Let's ask for that power this morning. Power of God.
Bí Olúwa, wọ̀ mí ní agbára láti gba ire ayọ̀ mi èyí tó ọ̀tá ti gbà lọ láàárọ̀ yìí.
Lord, with your power. Collect back my Someone has stolen This morning.
Olúwa, dá agbára rẹ lù mí, ó yá àdúrà orúkọ Jésù.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́. Agbára láti bá bọ́ọ̀dà ti gbà láyé mi. Olúwa, agbára lù mí, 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 agbára lù mí,
Dágbára lù mí.
Agbára lù mí, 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 agbára lù mí.
Agbára,
Jésù Olúwa wa.
Amen.
Mummy, ẹ jẹ́ á béèrè dáadáa.
Mommy, let's ask very well.
Daddy, ẹ jẹ́ ká béèrè dáadáa.
Daddy, let's ask very well.
Tí ò bá sí agbára Ọlọ́run ayé wa, à ń tanra wa jẹ ni o.
There's no power of God in our life. We are just deceiving ourselves.
Nítorí pé láì sí agbára Ọlọ́run, a kàn máa dààmú káàkiri ayé ni.
Because power of God, just be wandering around.
A kàn máa kojú bọ́ tí ó yẹ ká kojú bọ́.
Just be facing what is not supposed to Power of God in our life.
Ṣùgbọ́n tí agbára Ọlọ́run bá wà ní ayé wa, ọ̀nà yẹn máa là.
That way will be That glory will come.
Ìgbédìde á dé. Mummy, ẹ jẹ́ béèrè fún agbára yìí.
Power of God.
Bí Olúwa, wọ̀ mí ní agbára.
Lord, endow me with your power.
Agbára tó ń dẹ̀dá ṣẹ́gun láyé.
I'll be able to come
Olúwa, gbé wọ̀ mí, ó yẹ ẹ̀dúró.
Orúkọ
Jésù. Ẹ̀mí mímọ́. Olúwa, wọ̀ mí lágbára. Agbára tó ń dẹ̀dá ṣẹ́gun láyé. Ayérayé, gbé wọ̀ mí. Bàbá, gbé wọ̀ mí. Ayérayé, gbé wọ̀ mí. Agbára èyí tó ń dẹ̀dá ṣẹ́gun láyé. Olúwa, gbé wọ̀ mí. Bàbá, gbé wọ̀ mí. Ayérayé, gbé wọ̀ mí. Ọlọ́run, gbé wọ̀ mí. Olúwa, gbé wọ̀ mí. Olúwa, gbé wọ̀ mí. Agbára èyí tó ń dẹ̀dá ṣẹ́gun. Olúwa, gbé wọ̀ mí. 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 Agbára, gbé wọ̀ mí. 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 Jésù.
Agbára. Amen.
Ẹ̀yin daddy, mo fẹ́ ká béèrè.
Daddy, I want us.
Ẹ tí béèrè kó wù mí.
You didn't ask very well.
Ẹ jẹ́ ká fi tara béèrè.
Let's ask with you.
Láì sí agbára ní ayé.
That power of God in our life.
Mummy, láì sí agbára ní ayé àwọn obìnrin, bí obìnrin bá bímọ tó pọ̀, wọn ò ní jẹ́ jẹ wọn mọ́.
Mommy, that power in our life. If woman get back to many children, don't have the person to eat the fruit of her labor.
Nítorí pé kí ni kò sí agbára láti jẹ wọn mọ́ ní ayé.
Because there's no power to eat the fruit of the labor.
Tí ò bá sí agbára ní ayé obìnrin,
If there's no power in the life of woman, they won't be able to eat the fruit of the husband.
wọn ò ní jẹ́ kí obìnrin ó jẹ wọn kọ. Mummy, tí ò bá sí agbára ní ayé obìnrin, wọ́n jẹ́ kí obìnrin ó wáyé lásán kó dẹ̀ tún lọ bẹ́ẹ̀.
There's no power of God in the woman's life. They won't be able to just build a house Let's ask for the power of God.
Wọ́n lè jẹ́ ká béèrè fún agbára yìí. Tí ò bá sí agbára Ọlọ́run ayé obìnrin, Mummy, àwọn tó fẹ́ sọ wọ́n ìdàkudà wọn bẹ́lẹ̀gbẹ́ wa.
You don't have the power of God in your life. Mommy,
Daddy.
Tí ò bá sí agbára Ọlọ́run ní ayé yẹn, ẹ wò ó, iṣẹ́ yẹn wọ́n jẹ́ kó wá sókè, wọ́n ti jẹ́ kó kí ni kó tún wá padà sílẹ̀.
Not the power of God in our life. And come back.
Agbára Ọlọ́run nìkan ló lè bá a ṣe.
Only the power of God can do Power of God very well.
Ẹ ti ká béèrè fún agbára yìí láàárọ̀ yìí. Kí Olúwa wọ̀ mí ní agbára tí ò ṣe é jábọ̀.
Lord, power that will not be able to Power that will not be able to
Agbára tí ò ṣe é jábọ̀ láyé. Ọlọ́run dé wọ̀ mí, ó yẹ ìdúró.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́.
Olúwa wọ̀ mí lágbára tó jábọ́ láyé.
Wọ̀ mí lágbára. Agbára tí ò ṣe é jábọ́ láyé.
Wọ̀ mí lágbára.
Bàbá gbé wọ̀ mí. Ayérayé gbé wọ̀ mí. Ọlọ́run gbé wọ̀ mí. Agbára tí ò ṣe é jábọ́. Bàbá gbé wọ̀ mí. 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 Bàbá gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Agbára tí ò ṣe é jábọ́. Ọlọ́run mi gbé wọ̀ mí o. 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 Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí sí kí n tó gbé microphone sílẹ̀.
Let's ask once again before I leave here.
Ọlọ́run bá wa dá májẹ̀mú rere.
Lord, make a good covenant with us.
Mọ́mì, Ọlọ́run bá wa dá májẹ̀mú rere.
Mommy, God make a good covenant with us.
Ṣùgbọ́n àwọn ọ̀tá kan wà.
But there are some enemies.
Wọn ò fẹ́ kí májẹ̀mú yóò ṣẹnu ayé wa.
They don't want covenant to be fulfilled.
Ọlọ́run ní ìpinnu rere fún ayé mi àti Ṣùgbọ́n àwọn ọ̀tá kan wà.
God has a good plan for you and I. But there are some enemies.
Wọn ò fẹ́ kí ìpinnu yóò ṣẹnu ayé mi àti Daddy, ìpinnu Ọlọ́run ní fún ayé yìí.
They don't want that plan to be fulfilled. That plan in our life.
Ọlọ́run sọ fún ayé pé wọ́n lọ jẹ gàba ní gbogbo ayé ni.
Go and dominate all the world.
Kí wọ́n ló dé tí ayé wa wá rí bá?
What is happening in our life is like this.
Ìyẹn ni pé agbára kan ló ń da ayé wa dúró.
That means there is one power that stagnates our life.
Ẹ jẹ́ ká pọ̀pọ̀ Jésù lẹ́ẹ̀kan.
Let's call the name of Jesus one.
Bí Olúwa, agbára ló ń da ayé mi dúró?
Lord, Which power that is stagnating my life?
Tó ní mi ò ní rógò mi lò láyé.
I be to use my glory in this Lord.
Ọlọ́run mi ò. Fi agbára rẹ bá agbára náà jẹ́ mọ́ ayé mi, ó yẹ dúró.
Èmi mọ̀, agbára wo ló dé ayé mi dúró? Olúwa fi agbára rẹ bá, Olúwa fi kọlù wọn lónìí. Olúwa kọlù wọn, Olúwa kọlù wọn, fi agbára rẹ kọlù wọn. Agbára tó dé ayé mi dúró torí mi ò ní rógòlò láyé. Olúwa fi agbára rẹ kọlù wọn, Olúwa fi kọlù wọn, Olúwa fi kọlù wọn, Olúwa kọlù wọn, Olúwa kọlù wọn, Olúwa kọlù wọn, fi agbára rẹ kọlù wọn, fi agbára rẹ kọlù wọn, fi agbára rẹ kọlù wọn.
Agbára tó dá mi dúró tó ní mi ò
Gbogbo agbára tó dé ayé mi dúró torí mi ò ní lọ lórúkọ Jésù. Agbára Olúwa, Olúwa kọlù wọn. Agbára Olúwa, Olúwa kọlù wọn. Agbára Olúwa, Olúwa kọlù wọn.
Jésù. Olúwa wa.
Amen.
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 Lórúkọ Jésù yóò dára fún wa.
Àmín Jésù.
Àdúrà wa yóò gbà.
Àmín.
Ẹ jẹ́ kí n padà síbi tí mọ̀mọ́ yẹn ti kúrò.
Let me go back to where she stopped.
A fẹ́ bèrè tí a ń pè ní agbára.
We want to ask for what they call power.
Agbára.
Power.
Kí ni agbára ní ṣe nínú ayé ẹ̀dá?
What is the meaning of power in our life?
Kí lágbára ní ṣe?
What is the advantage of power in our life?
Ní ilẹ̀ Yorùbá,
In a Yoruba land,
Yorùbá sọ pé alágbára ní jẹun ìsá.
Yoruba says it is the powerful people that eat.
Ẹni tí ó bá ti lágbára, kò sí nǹkan kan tó fẹ́ ṣe láyé ju wípé kó ṣerú alágbára lọ.
If you don't have power, there's nothing that that person will do in this life than to be enslaved to the powerful ones.
Hallelujah.
Hallelujah.
Agbára kì í kárí o.
There is one power that is all over.
Ibi àwọn kan bá ti ń fi agbára sọ̀rọ̀,
When some people are using power to talk,
àwọn kan máa ṣẹrú agbára ni o.
some people will be enslaved to those power.
Ibi táwọn kan bá ti ń lo agbára lé àwọn kan lórí,
When some people are using power over some people,
àwọn kan máa wólẹ̀ fagbára ni o.
some people will be bowed down for that power.
Mo sọ̀rọ̀ kan lọ Sunday.
I said something on Sunday.
Mo sọ ní last week Tuesday.
I said it last week Tuesday.
Orúkọ tẹ̀ ń jẹ́, mummy, daddy, ẹ̀yin kọ́ lẹ́ni àkọ́kọ́ tọ́kọ́ jórúkọ ìrí o.
That name that you are bearing, you are not the first person that bear that name.
Orí yín sì kọ́ ló pin sí.
It will not end on your own.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì tún ń jẹ lẹ́yìn yín.
Some people will still bear that name after you.
Àwọn èèyàn kan bẹ wọn ètí ìbí wọn báyìí.
Some people, they are not giving birth to them now.
Wọ́n sì tún máa padà jẹ́ orúkọ yẹn.
They will still bear that name.
Láàrin àwọn orúkọ wọn, alágbára lọ́wọ́ àkùtì ó darí orúkọ lókè.
Among those names,
Ó ti dàrú. Praise the Lord. Ẹ wo iye Táíwò tí ń bẹ láyé.
Look at so many Taiwo that is in this world.
Ara Táíwò náà wà.
He is among the Taiwo.
Ọwọ́ àkúbò la sì fẹ́ jọ lu agbára báyìí
It's now left to us that how are we going to use the power
tí Táíwò kan fi máa tẹríba fún ìkejì?
so that the other Taiwo will be able to bow down For the other Taiwo.
Praise the Lord.
Hallelujah.
Mo fẹ́ ká sọ̀rọ̀ agbára ni o.
I wanted to talk about that power.
Àní agbára kì í kárí.
Power
Àtọ̀.
doesn't go round at all.
Kì í kárí.
It doesn't go round at all.
Tẹ́yìn bá máa béèrè lọ́dọ̀ tí
If you want to ask from your own side, you ask
ẹ béèrè bí n tẹ́ ẹ bá fẹ́ darí bá ṣe tó.
as you want it to be.
Ẹ gbọ́ mi, ẹni tó fẹ́ darí yàrá kan,
As you that wanted to direct one one room,
kò possible kó béèrè agbára yàrá méjì o.
it's not possible for you to ask for two house.
Ẹni tó fẹ́ darí àdúgbò,
If you want to direct a community, it's not possible for you to ask for the power that will direct a whole town.
kò possible kó béèrè agbára tí darí ìlú. Ẹni tó fẹ́ darí orílẹ̀-èdè, kò possible kó béèrè agbára tí darí àgbáyé.
If somebody that wants to direct country, it's not possible for you to ask for the power that will direct the world.
Èyí tágbára tí bá wá ká ń bẹ̀ ní ká ẹ béèrè.
It is the power that you know that you
Èyí tẹ̀yìn nílò ń bẹ̀ ní ká ẹ béèrè.
That the one that you It is the one that you want to direct, that's what you should ask for.
Èyí tẹ̀yìn fẹ́ darí ń bẹ̀ ní ká ẹ béèrè. Báyìí tẹ́yìn bá ti pariwo orúkọ Jésù, ìfẹ́dà ká ẹ tẹríba fẹ́ni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín ká ẹ mọ́ sọ̀rọ̀ mọ́.
I want to shout the name of Jesus. For the person beside you.
Tàbí kí ohun tí yín kó ju tiẹ̀ lọ.
Your voice should be louder than that person.
Mọ́mì, ẹ fi kọ́lá sọ̀rọ̀ nílẹ̀ ibi tẹ́ ẹ wà.
Speak.
Ayérayé, mo dé láàárọ̀ yìí.
I'm here today.
Agbára tó tó ìrìn àjò àdúrà àárọ̀ yìí rìn. Ó yá, bọ́ọ̀lù mẹ́.
Enter into me.
Agbára rẹ dà? Bàbá tí ó bá láyé mi, ẹgbẹ́ Jésù ariwo àdúrà.
Jésù. Ẹ̀mí mímọ́, agbára tó tó ìrìnàjò àdúrà rẹ̀. Ó yá bọ́ọ̀lù mi, ó yá bọ́ọ̀lù mi, ó yá bọ́ọ̀lù mi. Agbára tó tó ìrìnàjò àdúrà ti àárọ̀ rẹ̀. Ó yá bọ́ọ̀lù mi, ó yá bọ́ọ̀lù mi, ó yá bọ́ọ̀lù mi. Agbára bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi. Agbára bọ́ọ̀lù mi, agbára tó tó ìrìnàjò ti àárọ̀ yìí. Ó yá bọ́ọ̀lù mi.
Agbára tó tó ìrìn àjò àárọ̀ yìí rìn. Bàbá mi o, agbára rẹ dà? Ó yá bọ́ọ̀lù mẹ́, ó yá bọ́ọ̀lù mẹ́, ó yá bọ́ọ̀lù mẹ́, ó yá bọ́ọ̀lù mẹ́, ó yá bọ́ọ̀lù mẹ́. Agbára dà, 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 agbára o, agbára, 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 bọ́ọ̀lù mẹ́, bọ́ọ̀lù mẹ́, bọ́ọ̀lù mẹ́, Jésù Olúwa wa. Ẹ béèrè sà.
Let's ask.
Bí ìyàwó tàbí ìyá
If mother or wife
tó bá fọkùn sí yẹn lọ́rùn tí ń fa yẹn kiri bí ewúrẹ́ tàbí tó dé ìmọ̀lẹ̀, ó náà ní tó máa mú lọ́nú àdúrà pé wá wọ́n ní
put a rope on somebody's or tie somebody down, or maybe want to take that to a prayer session.
Ẹ sọ̀rọ̀ sà.
Talk, sir.
Ọkùnrin tó fi rẹ̀ sáwètì níwájú ìyàwó.
A man that puts himself in the presence of his wife.
Mọ́mí, tẹ́ bá ti lọ, ẹ bá ń fi owó tá a jọ sọ́lá ilé àná yẹn lẹ o.
Mommy, don't forget the money we talked about yesterday. Don't
Orí ọkùnrin ọ̀hún ti dàrú.
That man is scattered already.
Bíbélì wípé nígbà tí ìwọ bá di alágbára tán,
Bible says if you are empowered,
wàá bọ́ àjàgà rẹ̀.
your yoke will be removed.
Kájàgà ọrùn wa lè bá a bọ́, ẹ sọ̀rọ̀ sá.
For our yoke to be removed, you have to talk very well.
Hallelujah o.
Hallelujah.
Mọ̀mọ́, ẹ sọ̀rọ̀.
Mommy, talk.
Obìnrin tó bá wà nípò ewúrẹ́ nílé ọkọ,
A woman that is in the form of a sheep in a husband is not a powerful person.
Hey. ọ̀dà lágbára ni. Mo ní ẹlẹ́rìí ń bí láàárọ̀ yìí o. Chọ́ọ̀chì tí mo ti bẹ̀rẹ̀ sẹ́ Olúwa,
I have a witness here. When I started the administration,
a ní bíìkì kan ń bẹ̀.
we have a pig there.
Mọ́mí, ká lè bèrè agbára ni mo ṣe ń sọ̀rọ̀ yìí o.
Mommy, for you to be able to ask for power, that's why I'm saying it.
A sọ fún ìyàwó rẹ̀ pé,
We will tell his wife that,
why tẹ́ ẹ gbé aago yìí síbí?
Why did you put that belt there?
Lọ mú pankẹ́rẹ́ wá.
Go and bring cane.
Mọ́lẹ́lẹ́rìí ń bí o.
I have a witness here.
Ìyàwó lọ mú pankẹ́rẹ́ wá.
The wife go and bring a cane.
Ó yá, lie down lórí tébù.
Lie down on the table.
Wọn bí dáa.
She dare not.
Yóò jẹ sàpọ̀n náà yà.
She dare not.
Ọkọ ń ṣiṣẹ́ lé epo kan ní Ọ̀yọ́.
The husband was working in a filling station.
Ọkọ máa dé ní alẹ́ Sátọ̀dé.
He will come back on Saturday evening.
Room and parlour ní ẹ̀dẹ̀ ń lò.
They have a used room and parlor.
Á tilẹ̀kùn yà, á tilẹ̀kùn pálọ̀.
He will lock the parlor.
Ìyàwó lórí ọ̀fẹ́ àti wọjà pálọ̀ títí ọkọ rẹ̀ máa dé.
The wife doesn't have the privilege to Enter into that house until the husband comes back in the evening.
Ẹ béèrè sà.
Let's ask, sir.
Mọ́mí, ẹ béèrè.
Mommy, ask.
Ẹ wo bí ìdájọ́ tí yín ọba lọ bá ọgbà bòmíì lọ.
If your judgment doesn't go that way, let it go another way.
Ìran ògo tẹ́ ẹ rí kó tó dàárọ̀ ìṣe ńlẹ̀ ń lò yìí.
Your glory, your morning glory, is it what you are using now?
Ìran ògo tẹ́ ẹ rí kọ́lẹ̀ ń lò, agbára ló sọnù. Ẹ pariwo orúkọ Jésù.
For that power.
Ẹ bí ẹ̀mí mímọ́. Ọlọ́run, mo dé láàárọ̀ yìí. Agbára tó tó rìnrìn àjò lónìí. Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Ẹ mi ẹ pé Jésù ẹrú.
Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, mo ti dé láàárọ̀ yìí. Agbára tó tó rìnrìn àjò tí àárọ̀. Ó yá gbọ́dọ̀ mi.
Agbára bàbá mi o. Bàbá, bàbá, bàbá o. Bàbá o. Agbára tó tó rìnrìn àjò àdúrà láàárọ̀ yìí. Ẹ̀mí mímọ́. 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 Ẹgbẹ́ wọ̀ mẹ́. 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 Bàbá mi o. Bàbá. Ayérayé o. Ẹgbẹ́ agbára wọ̀ mí o. Agbára tó tó rìnrìn àjò àdúrà láàárọ̀ yìí. Agbára. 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 Bàbá. Ẹ wọ̀ mí ní agbára. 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 Agbára dà. Bàbá o. Bàbá o. Bàbá o. Wà mí lágbára o. Jésù Olúwa wa. Ẹ gbàdúrà sà.
Pray, sir.
Agbára tó máa tú mi lẹ̀.
Papa, power that be able to release me.
Ibi aláṣẹ ilé wa dè mí mọ́.
Where the evil one has tied me in
Ẹ má máa fi kọ́ra sọ̀rọ̀.
To say it with zeal.
Bẹ́ẹ̀ bá ti gbà fẹ́ni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín. Ajẹ́pọ̀ fi yín sọ́nà nìyẹn.
That the person has.
Kẹ́niyàn tó rí ọ̀rọ̀ sọ.
Other person can be able to talk.
Ẹ pariwo.
Shout.
Ẹ ké. Ẹ̀mí mímọ́. Agbára tó máa tú mi lẹ̀.
Able to release
Ibi àwọn aláṣẹ ilé wa dè mí mọ́. Ó yá gbọ́dọ̀ yé mi ẹ pé Jésù.
Ẹ̀mí mímọ́, agbára tó tù mí sílẹ̀ lẹ́bi aláṣẹ ilé wa dè mí mọ́. Ó yá bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi.
Agbára tó máa tú mi lẹ̀.
Agbára tó tù mí sílẹ̀.
Ibi àwọn aláṣẹ ilé wa dè mí mọ́. Ẹgbẹ́ Olúwa. Ó yá bọ́ọ̀lù ayé mi o. Agbára rẹ̀ dà. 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 Bàbá. Ẹ̀mí mímọ́. Agbára dà. Ó yá bọ́ọ̀lù mẹ́. Bọ́ọ̀lù mẹ́. Bọ́ọ̀lù mẹ́. Bọ́ọ̀lù mẹ́. Alágbára ńlá o. Alágbára ńlá o. Alágbára ńlá o. Alágbára ńlá o. Bọ́ọ̀lù ayé mi o. Agbára o. Agbára tó máa tú mi lọ. Ibi àwọn aláṣẹ ilé wa dè mí mọ́. Ó yá bọ́ọ̀lù mẹ́. Agbára dà. Agbára dà. Agbára dà. Agbára dà. Agbára dà. Agbára dà. Jésù Olúwa wa. Ẹ tún béèrè.
Let's ask again.
Tọ́lá fẹ́ràn ẹ̀mí kan jáde lára wa.
Want to send a spirit out of our life.
Ẹ̀mí odi àti adití.
The power of deaf and dumb.
Ẹ̀mí odi
The power of deaf and dumb.
àti adití. Méjèèjì ẹsẹ̀ nǹkan kan náà o.
The two are different.
Ó yàtọ̀ síra wọn.
They are two different things.
Ẹni tí a bá dalágbára kò ní lè lè jáde.
If you are not powerful, you'll be able to send them out.
Hallelujah.
Hallelujah.
Ẹ tún gbà.
You repeat the prayer point again.
Ibi mọ̀ ń lọ jìnnà o.
Where I'm going is not far.
Mi ní sẹ́ mi ní pẹ́ sọ̀kalẹ̀ kúrò lórí pẹpẹ.
I'll be able to, I will soon leave here now.
Ṣùgbọ́n a fẹ́ lé ẹ̀mí odi àti ẹ̀mí adití jáde.
But I want to send out the power of death and dumb away from our life.
Ẹ sọ̀rọ̀.
Talk.
A sì fẹ́ kúrò níbi tí à ń pè ní
I want to live where they call,
tí à ń pè ní àfonífojì ibojì.
where we call a valley of the dead.
Hallelujah.
Hallelujah.
Ẹ gbọ́ mi.
Listen to me.
Ẹ gbọ́ mi.
Listen to me.
Tó bá ti dojú kò gírí báyìí, tògiri ní í ṣe o.
Whatever that has faced the world, it is for the world.
Ẹ sọ̀rọ̀ sà.
Let's talk, sir.
Àpáàdì tó dojú kò gírí.
That thing that normally face the world, that is for the world.
Tògiri ní í ṣe.
It's for the world.
Ẹ wá gbọ́ mi.
Listen to me.
Gbogbo agídí tí àrò bá ní láyé.
It's a proverb.
But proverb kọ́ mo sọ o. Gbogbo agídí tí àrò bá ní, iná ní yẹ̀ dànù. Ó ti dàrú.
It's a proverb.
Ẹ tún ọ̀rọ̀ sọ sà.
Let's talk again, sir.
Ibi à ń lọ jìnnà.
Where we are going is We talk with anger.
Ṣùgbọ́n ẹ máa fìbínú sọ̀rọ̀. Agbára tó máa tú mi lẹ̀.
God will release me.
Ibi àwọn aláṣẹ ilé wa dè mí mọ́.
The household has
Ẹ máa pariwo. Ọ̀yá bọ́lá yé mi. Akẹ́kẹ̀ẹ́ Jésù ariwo.
Agbára tó dùn sílẹ̀ lórí àwọn aláṣẹ ilé wa dè mí mọ́. Ó yá, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi. Agbára, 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 agbára tí ó dùn sílẹ̀ lórí àwọn aláṣẹ ilé wa.
Ayérayé o.
Níbi aláṣẹ ilé wa.
Agbára tó máa tú mi lẹ̀. Ibi àwọn aláṣẹ ilé wa dè mí mọ́. Ẹ gbọ́ ohùn Olúwa lẹ́nu mi láàárọ̀ yìí. Ó yá, bọ́ọ̀lù ayé mi o. Agbára rẹ̀ dà. Bàbá, bàbá o, bàbá o, bàbá o, bàbá, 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 agbára dà, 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 agbára dà. Ó yá, bọ́ọ̀lù mi, ó yá, bọ́ọ̀lù mi, ó yá, bọ́ọ̀lù mi, bàbá mi o, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi. Jésù Olúwa wa.
Amen.
Ẹ má bínú sà.
Don't be angry, sir.
Ẹ̀yin mọ́ mi àti bá mi lórí pẹpẹ, ẹ béèrè.
Ministers of God, ask.
Agbára.
Power.
Ìránṣẹ́ Ọlọ́run tí ò lágbára, ẹrú pè ní ó ṣe jáde láyé.
Minister doesn't have a power will be enslaved.
Ẹ mọ́ tán pè lẹ́rú pè.
You know what they call gift?
Ẹ béèrè.
Ask.
Ẹ̀yin akọrin, ẹ̀yin náà ẹ béèrè.
Choir, ask.
Àwọn èèyàn kan ń ṣẹrú olórin ẹgbẹ́ wọn lọ́ba yìí.
There are some people that are enslaved to
Àwọn èèyàn kan ń ṣẹrú, àwọn akọrin kan ń ṣẹrú olórin ẹgbẹ́ wọn.
their leaders. There are some people that are enslaved to their leaders.
Olórin ẹ̀mí ni o.
It's a gospel musician.
Ọlọ́run ń pè ń sórí ẹ̀mí. Ṣùgbọ́n tí ọkọ̀ tó bá dé stage.
But when he got to a stage,
Ẹ gbé orí yín sókè, ará mi o, hallelujah. Ẹ bi léèrè pé ṣé sí ọwọ́ rẹ̀ ni?
ask the person that Is that is his own work?
Ẹni olórin ẹ gbórí yín sókè ń bẹ́ ń bojì.
The person that owns that song is in the dead now.
Ṣùgbọ́n sacrifice ẹ̀ láyé.
But he is advertising the person in the
Ẹ gbọ́ ọ̀rọ̀ sọ.
Repeat that word.
Ẹ gbọ́ mi mà.
Listen to me, ma.
Ibi ẹ ti lọ́kọ, ẹ̀yin nìkan kọ́ ní ìyàwó tí ń bẹ ń bẹ̀.
Where you are, you are not the only person that they got married to.
Ẹ gbọ́ o, ibi ẹ ti lọ́kọ, ẹ̀yin nìkan kọ́ ni wọ́n sọ ìran ògo ilé ọkọ yẹn fún.
Where you are You are not the only one they gave the glory of that family.
Láàárọ̀ ìwà ń kọ́ ọwọ́ ọ̀tá ló wà.
This morning,
Dájú ẹ gbàdúrà sà.
Daddy, pray.
Àwọn ọ̀rọ̀ kan máa ń jáde sáyé ọkùnrin.
There are some words that came out
Wọ́n á ní orí ni ọ́.
They will say you are the head.
Gẹ́gẹ́ bí Kristi ti jẹ́ orí ìjọ.
By the Christ is all
Lórúkọ Olúwa ò ní wálẹ̀.
Amen.
Sáà wá wà lókè.
Are we the head?
Sókè la wà.
Are we at the top?
Ẹlòmíì torí rẹ̀ gòkè, ẹlòmíì tí wo rẹ̀ lókè staircase lókè.
Some people are looking at him or him at the top. He's already at the staircase.
Ẹ gbàdúrà.
Let's pray.
Tẹ bá máa gbà, ẹ máa ẹ wo. Ẹ máa vibrate, tẹ máa faraya.
When you want to pray, To be vibrating that till you tear apart.
Tẹ ẹ Bíbélì wípé ẹ fọkàn yín ya.
The Bible says,
Kì í sì sí aṣọ.
tear apart your heart, not the cloth.
Ẹ faraya.
Tear apart the power
Agbára tí ó gbà mí lọ́wọ́ àwọn aláṣẹ ilé wa tó mú mi lẹ̀.
The people of my household that
Ẹ̀ka tó kùtà máa bèrè sí ẹ̀yẹ. Ẹ fi agbára rẹ jáde. Ẹ fi iná rẹ jáde. Ẹ rẹ̀ alágbára ńlá ìwọ́dà.
the power to set
Ẹ̀mí mímọ́ ìwọ́dà. Bàbá, láàárọ̀ yìí ẹ rán agbára wọ ayé mi. Ọjọ́ pé Jésù ariwo.
Ó yẹ wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi.
Lẹ́ẹ̀kan sí, ẹ mọ́.
Let's ask again.
Ẹ béèrè.
Let's ask.
Ee, agbára.
Power.
Agbára.
Power.
Pásọ yín ká sọ̀rọ̀ kan lọ́jọ́ kan.
Pastor Isa said something some days ago.
Ó ti pẹ́ o.
It's been long.
Láyé chọ́ọ̀chì ìsàlẹ̀.
When the church was still at down down.
Wọ́n ní ọ̀gá àwọn pe àwọn.
He said his boss called him
Àwọn wá ń gbàdúrà.
and he was praying.
Wọ́n lọ́wọ́ ní Adéyínká o.
He said, "Adeyinka,
Tẹ̀lé mi ká lọ.
follow me."
Àwọn sì débi igi kan.
And they got to a tree
Wọ́n sì rán àṣẹ sára igi.
and he stand an authority to that tree and the tree withered.
Igi ń sì gbẹ. Nígbà tó dijọ́ kejì, àwọn padà lọ wo igi.
Second day, he went to look at that tree.
Ayé igi ti bàjẹ́.
That tree has been destroyed.
Ẹnìkan wá bi mí léèrè pé,
Somebody was asking me that, is that the power of God?
ságbára Ọlọ́run lẹ́ni sì ń lò? Mo nígbà tó wá,
I said, because you didn't look for it.
kò jí orí.
That's why, that is when you didn't see it.
Pé ó ní ọ̀dáhùn.
You didn't call it. You didn't answer.
Iná ni.
It's a fire.
Ntọ́ bá kẹnu bọ̀,
When he put his mouth, he will destroy it.
Òkè.
When he put his mouth, he will put down the When he puts his mouth,
Yóò sòkè dilẹ̀. Tó bá tẹnu bọ ilẹ̀, aṣọ ilẹ̀ di òkè. Tó bá tẹnu bọ àpáta, á lọ lúrú.
When he puts he will destroy it.
Tó bá kẹnu bọ èèyàn, ẹni owó tó jẹ́ èèyàn mọ́ láyé.
When he put his mouth that person will not be a human being.
Ẹ balẹ̀ kan ṣoṣo sísà.
Let's pray once again.
Agbára tó tó ọ̀rọ̀ àṣẹ sọ ní gbogbo.
Power that be able to talk anywhere.
Bọ́ọ̀lù mi.
Enter into me.
Ọ̀yá ṣe kí ni o?
Enter into me.
Ọ̀yá bọ́ọ̀lù mi.
Enter into me.
Ọ̀yá bọ́ọ̀lù mi.
Enter into me.
Ẹ má gbàgbé.
Don't forget, like yesterday,
Ní ìwòyí àná, Gómìnà Ṣèyí Mákindé ò lè sọ pé kí gbogbo school wà lọ́lùdé tàbí kí gbogbo òṣìṣẹ́ ọmọ wà bí iṣẹ́.
Governor Everybody should But today, he can say, all the Oyo
Ṣùgbọ́n ní òní, ó lè sọ pé kí gbogbo Ọ̀yọ́ State á wà ní láti àárọ̀ di àárọ̀ ọ̀la.
we should be at home Second day.
Sẹ́nikẹ́ni tó lè rí òfin rẹ̀ kọjá.
Nobody can be able to walk
Nígbà tí àṣẹ àti agbára tó tó àṣẹ pàdé, ẹ pariwo sọ̀lá bí ní ẹ níbí yìí, agbára tó tó àṣẹ pa níbi gbogbo, ọ̀yà láyé mi Jésù ariwo.
Shout.
Agbára gbogbo àṣẹ parí ní gbogbo. Oyè bọ́ọ̀lù mi ó, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi. Agbára gbogbo àṣẹ parí ní gbogbo. Oyè bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi.
Agbára rẹ̀ dà?
Bọ́ọ̀lù mi.
Bàbá, agbára tó tó ọ̀rọ̀ àṣẹ sọ, agbára tó pàṣẹ pa níbi gbogbo, ayérayé, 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 bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bàbá mi o, agbára dà, agbára dà, agbára dà, agbára dà, bọ́ọ̀lù mi, Jésù Olúwa wa.
Mo fẹ́ kí ọkùnrin mẹ́ta àtobìnrin mẹ́ta ó gbàdúrà yìí.
I want three men and three women to pray this prayer point.
Hallelujah.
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 Sára mẹ́fẹ̀ẹ̀fà yẹn.
Those six people,
Ẹ jẹ́ àjọmọ́ àwa méjèèjì yẹn máa pariwo.
Let the sound shout.
Bí ẹni yèrèpé dàlélá nínú ẹ̀rùn. Ẹni tí yèrèpé dàlélá nínú ẹ̀rùn.
Something has hit that person in the sun.
Ẹ gbà á.
Pray.
Ohun tẹ́ ẹ fẹ́ wí rèé.
This is what you say.
Ẹ̀mí odi àti adití.
The power of death and dumb come out from my body.
Jáde láyé mi. Ibi ẹ̀yìn ti rán jáde.
As you are sending it
Ẹ ti ta tó fi tara sọ̀rọ̀ àwọn méjèèjì yẹn.
saying it in anger.
Ẹjọ́ wọlé sí ibi tó bá fẹ́ wọlé sí.
Enter to wherever I want to enter
Akọni kan ni ẹjọ́ máa pariwo.
To. Shout.
Ẹ̀mí odi àti adití. Láàárọ̀ yìí o. Ó yá, jáde láyé mi, ariwo.
Ẹ̀mí nínú ẹ̀mí odi àti adití. Ó yá, jáde lọ́wọ́ mi. Jáde, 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 jáde.
Ẹ̀mí odi àti adití, ẹgbẹ́ wọn Olúwa.
Not say anything.
Ó di àti ẹ̀ máa gbọ́ bí wọ́n bá ń sọ.
Even the deaf person will be hearing.
Àti gbígbọ́. Àti sísọ.
Even saying The deaf will not be able to hear anything.
Àti tí ò lóore ọ̀fẹ́ rẹ̀. Hallelujah.
Hallelujah.
Ó sì ń rìn.
And he's walking.
Ìyàwó ń bá sọ̀rọ̀.
His wife talk to him.
Ọkọ ń bá sọ̀rọ̀.
The husband talk to him.
Àwọn ọmọ ń bá sọ̀rọ̀.
Children talk to him.
Wọ́n sì ń pè pé ọwọ́ agbáre.
And they do call him to come and collect goodness.
Alóhùn Ẹ̀mí odi
The spirit of death and dumb
àti adití jáde láyé mi.
come out from my body.
Sẹ́rí tá a bá ti gbàdúrà lẹ́ẹ̀kan máa ní kẹ́kọ̀ọ́ rìn.
When we pray one again, tell us to sing.
Àbọ̀sẹ̀jú la máa fi kọ́. Àárọ̀ dálé lẹ́ẹ̀kan náà ni.
We just pour everything down once.
Jáde lọ lára mi. Jáde lọ láyé mi o. Ogun ọjọ́ tó ti pẹ́.
Come out from my body. A long battle.
Ẹ gbálẹ̀ kan sísà.
Pray once again.
Mi ẹ sọ̀rọ̀. Ẹ pariwo orúkọ Jésù.
Mommy talk. Shout the name of Jesus Christ.
Ẹ jẹ́ kí ẹ̀rù kó mú àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín yẹn.
Let the person beside you go fear.
Ẹ ké ẹ̀mí odi àti adití.
Shout. Deaf and dumb.
Ẹ máa pé iná lè jáde lára mi.
You send it out from my body.
Ẹni tí ò lè dáwọ̀ sọmọ kí yín pé ẹ kú oríire.
Your goodness.
Ẹ̀mí odi àti adití.
Deaf and dumb.
Iná ẹ lè jáde lára mi ariwo.
Jésù! Ẹ̀mí nínú ìwé mi odi àti adití. Iná Olúwa ló jáde lára mi. Iná, iná, iná lè jáde lára mi. Lè jáde iná.
Ẹ̀mí odi àti adití. Iná Olúwa. Ẹ lè jáde lára mi. Iná.
Iná.
Iná. Ẹ lè jáde. Ẹ̀mí odi àti adití. Iná lè jáde. Iná Olúwa. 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 Lè jáde. Lè jáde. Lè jáde lára mi. Iná lè jáde. Iná lè jáde. Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ kẹ́nìkan fi tara kọrin.
Let somebody sing with you.
Tàbí kí n sọ pé ẹ jẹ́ kẹ́nìkan ó fi ìbínú kọrin láàrin àbọ̀ṣẹ́jú.
Let somebody sing with anger.
Pé jáde lọ lára mi. Jáde lọ láyé mi o, oògùn ọjọ́ tó ti pẹ́.
Jáde lọ lára mi, jáde lọ láyé mi o, ogun ọjọ́ tó ti pẹ́.
Mi ní ẹ pàdúrà, mi ní ẹ pàtẹ́wọ́ àpọ̀wé. Ẹ jẹ́ kọ́wọ́ yẹn máa ró bí ìgbà tẹ́ ń lé nǹkan yẹn jáde lójú ẹsẹ̀, àní ẹ lé jáde lójú ẹsẹ̀. Ẹ má pàtẹ́wọ́ alákọ̀wé, ẹ jẹ́ kọ́wọ́ yẹn ró dáadáa. Ẹ gbàdúrà bí ọmọ oko kẹ́ ẹ padà gbégbé ayé ọmọ Èkó. Ẹ jáde lọ lára mi, jáde lọ láyé mi o, oògùn ọjọ́ tó ti pẹ́ ó yá. Ẹ bàbá yìí ò mọ̀ sọ̀rọ̀.
Láyé mi o, ogun ọjọ́ tó ti pẹ́.
Jáde lọ lára mi, jáde lọ láyé mi o, oògùn ọjọ́ tó ti pẹ́.
Jáde lọ lára mi, jáde lọ láyé mi o, ogun ọjọ́ tó
Ti pẹ́.
Ọjọ́ tó ti pẹ́.
Ó yá, ogun ọjọ́ tó ti pẹ́.
Ogun ọjọ́ tó ti pẹ́.
Ọyá bí ló ló ní o bá ara ní bàbá èmi ò bá. Ohun tí mo máa ní pé mo fẹ́ bọ́. Bí ló ló ní o bá ara ní o.
Ohun tí mo fẹ́ ni pé mo fẹ́ bọ́.
Bí ló ló ní o bá ara ní bàbá.
Mi ò mọ ohun tí mo fẹ́ ni pé mo fẹ́ bọ́.
Bí ló ló ní o bá ara ní o.
Mi ò mọ ohun tí mo fẹ́ ni pé mo fẹ́ bọ́.
Ó yá, mo fẹ́.
Mo fẹ́ bọ́.
Yóò gbọ́.
Fẹ́ bọ́.
Màmá yóò dẹ̀ sọ̀rọ̀.
Mo fẹ́ bọ́.
Wákàtí tí yóò bá bí ẹ pariwo. Ah, mo fẹ́ bọ́. Ohun tí mo fẹ́ ni pé mo fẹ́ bọ́. Ohun tí mo fẹ́ ni pé aago mi lọ ni. Níṣẹ́jú táwọn nínú ẹ̀ o. Iná bí ọmọ mi yìí rẹ̀. Ayé ayé ló wá ní ẹ̀bá ọ̀bọ̀ mi. Ìkùwọ́ ló wà náà. Èrò bí ló bí alára dání. Ó fà yá dá lábì náà. Alóhùn náà yàtá lù náà yàtá ló bá nínú ẹyẹ júmọ̀ ní náà yàtá bí a. Wà ló fà bẹ́ẹ̀ ló yẹ nà. Òjijì ló fà náà yàtá. Wàhùn náà yàtá ló káyà. Rúbì ló yà náà. Alóòbà wà sùn náà lé. Alóòbà náà yàtá bá sùn náà yàtá bí náà yàtá bí náà yàtá. Ọ̀tẹ̀tẹ̀ bí àgbà. Alóòbà náà yàtá bí náà yàtá bí. Ó jùlọ òjùlọ bí àdá. Alóòbà àìkú náà yàtá bí náà yàtá bí. Otí òye àwọn ya mo fẹ́ bọ́ o. Àwọn ya mo fẹ́ bọ́, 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 mo fẹ́ bọ́. Amen.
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 Ẹ tún gbà.
Repeat the prayer point.
Lọ́wọ́ ẹ̀mí odi àti adití tó wọlé sí mi lára.
The spirit of death and death that enter into my life.
Iná lè jáde lára mi.
Fire should send it out from my life.
Daddy, ẹ fìbínú yẹn sọ̀rọ̀ dáadáa.
Daddy, say it in anger.
Ẹ jẹ́ kí ilẹ̀ tẹ́ ẹ dúró lé lórí kọ́ mọ̀ pé ẹnìkan ń bínú lọ́wọ́ lórí ìwọ lọ́wọ́.
Right where you are. Let them know that somebody is getting angry upon you.
Lọ́wọ́ ẹ̀mí odi àti adití
Upon the spirit of the deaf and dumb enter into my life.
tó wọlé sí mi lára. Ẹ máa fi tara pariwo.
Pray with
Iná ọyá tú mi lẹ̀, ẹgbẹ́ Jésù àdúrà.
Jésù, ó mi mímọ́, lọ́wọ́ mi odi àti ẹ̀mí adití tó wọlé sí mi lára. Iná Olúwa tú mi lẹ̀ láàárọ̀ yìí. Iná o, iná o, iná o, tú mi lẹ̀, iná o, tú mi lẹ̀. Ẹ̀mí odi àti adití tó wọlé sí mi lára. Iná Olúwa o, iná Olúwa o, iná Olúwa o, iná Olúwa o, tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀. Iná o, iná o, iná o, iná o, tú mi lẹ̀. Lọ́wọ́ ẹ̀mí odi àti adití tó wọlé sí mi lára láàárọ̀ yìí. Iná Olúwa o, iná Olúwa o, iná Olúwa o, tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀, tú mi lẹ̀. Iná o, iná o, tú mi lẹ̀ láàárọ̀ yìí, tú mi lẹ̀. Iná, iná o, iná o, lọ́wọ́ ẹ̀mí odi àti adití tó wọlé sí ayé mi. Iná Olúwa o, iná Olúwa o, iná Olúwa o, tú mi lẹ̀.
Jésù Olúwa wa.
Tú mi lẹ̀. Amen.
Ẹ jẹ́ ká nìkan bá mi wo ìwé Ezekiel 37.
Somebody open to Ezekiel 37.
Ìwé Ezekiel orí 37.
Ezekiel 37, 30, verse 37.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní. Ezekiel orí 37.
Ezekiel 37
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ àkọ́kọ́.
From
Mi gbọ́. Ṣé lára tí ní àbí lára tèmi?
Lára mi. The hand of the Lord was upon me.
Ó mú mi jáde.
And he carried me out.
Mi gbọ́. Ahán.
Carried me out in the spirit of the Lord.
Ó mú mi ṣe kí ni?
Gbé mi kalẹ̀ láàrin àfonífojì.
Ó gbé mi kalẹ̀ láàrin àfonífojì.
Tí ó kún fún egungun. Ó sì mú mi rìn yí wọn ká. Sì wò ó.
Wò ó.
Ọ̀pọ̀lọpọ̀ ní bẹ ní gbangba àfonífojì.
Ọ̀pọ̀lọpọ̀ ní ń bẹ ní gbangba àfonífojì.
So many
Sì kíyèsí.
Kíyèsí.
Wọ́n gbẹ púpọ̀ púpọ̀.
Wọ́n gbẹ púpọ̀ púpọ̀.
Ó sì wí fún mi pé, ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè?
Ó wí fún mi pé, ọmọ ènìyàn, Ṣé egungun wọ̀nyí lè yè?
Èmi sì wí pé, Olúwa, ìwọ ni ó mọ̀.
Èmi sì wí pé, Olúwa, Ìwọ ló mọ̀.
Hallelujah.
Hallelujah.
Gbangba bo lọ́lọ́ wà?
Open valley.
Àfonífojì. Ohun tá a fẹ́ gbà náà nìyẹn.
That's our prayer.
A máa gbà bí gbà méjì, máa wá ní ká jókòó.
We'll pray two times and I will tell you to sit.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ògbìn nìyó dìde dúró.
Let everybody stand.
Ẹ gbàdúrà yìí.
Pray this prayer.
Akọni kan ní kọ́ máa pariwo.
I want an hero person to be shouting.
Ẹni tó rí pé ìkórìtà tó ń bára òun láàárọ̀ ìtọ́ bá ti sú yín.
A person that knows that at that junction where you are now, you are tired of it.
Àwọn yẹn nìkan sọ̀rọ̀.
Those are the people that should talk.
Torí mo kàn kíyèsí.
But because I'm here,
Nígbà tí mo wò ó fín,
when I look it very well,
mo rí pé ipò tí mo bára mi kì í ṣe tèmi.
that I look where I am now is not my own position.
Ayé aláyé ni mò ń gbé.
I'm living another person's life.
Níbo láyé tèmi gan wà?
Where is my whole life?
Bí mo ṣe yàn kọ́ ni mo ṣe ń lò yìí.
This is not how I destined to be.
Mo wà ní gbangba àfonífojì.
I am I'm at open valley,
Kì í sọdínárì àfonífojì.
not an ordinary valley,
Àfonífojì ibojì ilé wa.
and a valley of a dead place in my household.
Àdúrà yẹn gbà.
Amen.
Pariwo orúkọ Jésù yẹn ló lóòrìn.
That name of Jesus should have fire.
Iná àti àrá. Ní gbangba àfonífojì ibojì ilé wa tí wọ́n wà.
Shout the power of my household where I am.
Ẹgbẹ́ kẹ́nìkan máa ké.
Somebody shout.
Iná ẹgbẹ́ mi jáde láàárọ̀ yàrá.
Jésù, ẹ̀mí mímọ́, ní gbogbo àfonífojì ilé tí mo wà, iná Olúwa gbé mi jáde. Iná, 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 gbé mi jáde. Ní gbogbo àfonífojì ilé wa tí mo wà, iná Olúwa gbé mi jáde, gbé mi jáde. Iná, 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 gbé mi jáde. Ní gbogbo àfonífojì ilé wa tí ayé mi wà, iná Olúwa.
Ní gbangba àfonífojì ibojì ilé wa tí ayé mi wà.
Gbé mi jáde.
Iná Olúwa. Ẹgbẹ́ mi jáde. Iná. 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 Ẹgbẹ́ mi jáde. Ẹgbẹ́ mi jáde. Ẹgbẹ́ mi jáde. Iná gbé mi jáde.
Gbé mi jáde.
Jésù Olúwa wa. Ẹ tó gbà.
Repeat that prayer point.
Ẹni wà ń bọ́jú wọn fìrè lọ.
If you are in the valley, they won't.
Ẹni wà láfonífojì ibojì.
If you are in the valley of the dead, you will not live a king here like a king.
Kì í dàbí ọba. Ẹ pariwo rẹ̀.
Shout.
Wọ́n tún tí ó ti ń sọ̀rọ̀ pé ẹ máa dà yìí, ẹ máa dà yìí, ẹ máa dà yìí.
Look at when they be telling you prophecy that you will be like this, you will be like this, you will be like this.
Ìran àkọ́kọ́ tẹ́lẹ̀mí kọ́kọ́ rí síra rẹ̀ láyé wọn ò jẹ́ ọsẹ́.
The first vision that somebody saw is not manifesting.
Ẹlòmíràn ah, ẹ daddy, mo mọ̀ rí ìran kan.
Daddy, I saw something.
Mo bára mi nínú ilé ńlá kan.
I saw myself in a big house.
Sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọ̀dọ̀.
And I saw so many servants.
Ẹ wá bí lẹ́yìn pé sẹ́yìn yẹn ṣe dàárọ̀ yìí. Ẹ gbà lẹ́ẹ̀kan sí i.
Pray again.
Ní gbangba àfonífojì ilé ibojì ilé wa tí mo wà.
In the open valley of a dead This morning, fire take me out.
Láàárọ̀ yìí. Iná gbé mi jáde. Láàárọ̀ yìí.
This morning,
Ẹ̀yin pariwo jẹ́ nìyẹn lọ. Ẹ̀ẹ̀kan tó kù fẹ́ máa gbà nìyẹn. Àwa ní kẹ́ jókòó. Ní gbangba àfonífojì ibojì ilé wa tí mo wà. Ẹ̀mí mímọ́ láàárọ̀ yìí. Iná gbé mi jáde, ariwo.
Jésù, ẹ̀mí mímọ́, gbangba àfonífojì ibojì ilé wa tí mo wà, iná Olúwa.
Ní gbangba àfonífojì ibojì ilé wa tí mo wà. Iná Olúwa. Iná. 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 Ẹgbẹ́ mi jáde. Iná. Gbé mi jáde. Iná Olúwa. Gbé mi jáde. Gbé mi jáde. Gbé mi jáde. Iná Olúwa. Iná Olúwa. Gbé mi jáde. Jésù Olúwa wa.
Ibojì ilé wa Jésù. Amen.
Ẹ jẹ́ kẹ́nìkan pàtẹ́wọ́ ńlá fún Jésù.
Somebody clap for Jesus.
Hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
Ẹ jẹ́ ẹ gbọ́ mi o.
Listen.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ kéèyàn ó sìn yín tó láyé. Ẹ jẹ́ kẹ́nìkan pàtẹ́wọ́ ńlá bẹ́ẹ̀ fún Jésù.
I saw somebody to serve you. Let somebody clap for Jesus like that.
Amen.
Amen.
Àló ó lè lọ́pọ̀lọpọ̀ wa.
Some of us are thieves.
Ó ti tó wa, ó ti tó wa.
Okay, it's okay.
Mo ti kúrò ń bẹ̀ yẹn.
I'm already.
Ẹ jẹ́ ká ṣẹ́gun kan hallelujah ńlá sọ́lọ̀.
Let a victorious shout a big hallelujah.
Láyé chọ́ọ̀chì ìsàlẹ̀.
When we are still in church, Daddy asked a question.
Daddy béèrè béèrè kan. Daddy ń bẹ lórí ìjókòó báyìí.
He is on the seat now.
Bàbá mi.
He's my father.
Wọ́n béèrè béèrè kan.
He asked a question.
Wọ́n ní accepted pé ní hospital a gba oxygen.
Accepted in our hospital, take an oxygen.
Pé per hour rẹ̀.
That for what?
Èló náà sísí jọ náà?
He how much he calculated then.
Per day rẹ̀. Asisi èlò wọ́n ní ká ní one, wọ́n ní ká ní 5,000.
He said, let's assume it's 5,000 naira per one He said, let's say 2,000.
2,000. Wọ́n ní ká ní 2,000. Ẹ wá jẹ́ ká sí per day òun.
He now said, let's calculate for a day.
Ọjọ́ tá a ti dáyé dàárọ̀ Ọlọ́run tí ò gbowó sí lọ́wọ́ wa.
It's when we've been alive. God that should not take one
Tí ò gbowó omi, tí ò gbowó èdè.
Money for water and
Kò gbowó atẹ́gùn tí ń fẹ́ sí wa. Àsọwọ́ yóò tiẹ̀ lè rójú bá lọ sí Jésù.
Clapping is not enough for
Àsọwọ́ yóò tiẹ̀ lè rójú bẹ́ẹ̀ lọ.
It's not even enough.
Àwọn bàbá mi ń bẹ nínú ilé láàárọ̀ yìí.
Father in the house this morning.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ sì ti wà láàyè.
Lord liveth.
Nínú Jésù àti lọ́dọ̀ Jésù.
Jesus Christ You will not be departed.
Ẹ ò ní padà. Hallelujah.
Amen.
Ẹ jẹ́ gbogbo ènìyàn jókòó.
Seated, everybody.
Èmi fẹ́ fi pẹpẹ yìí sílẹ̀. Ẹ kọjá ká kọrin yìí.
Want to leave here now. Choir, let's sing this song.
Hallelujah.
Hallelujah.
Kì í ṣe gbogbo ènìyàn o.
It's not for everybody.
Torí láàárọ̀ yìí wàá gbọ́ ìre wòlíì.
Because this morning, you will hear the voice of the prophet.
Ìre wòlíì, ìre.
The goodness of the prophet, the prophecy of the prophet.
Wàá sì gbọ́ àsọtẹ́lẹ̀ wòlíì.
And you hear the prophecy of the prophet.
Ṣùgbọ́n ẹ̀ka kọrin.
But let's sing this song.
Pé bó o bá sọ̀rọ̀, ayé mi á nítumọ̀ o.
When you speak, my life will have a meaning.
Bó o bá sọ̀rọ̀, ilé mi á nítumọ̀ o. Bó o bá sọ̀rọ̀, ẹbí mi á nítumọ̀ o. And bó o bá sọ̀rọ̀, ayé mi á nítumọ̀ o. Daddy, bó o bá sọ̀rọ̀, ìpè mi á nítumọ̀. Hey, sọ̀rọ̀ àṣẹ mi, sọ̀rọ̀ àṣẹ rẹ̀ o, ọjọ́ lọ. Bó bá ń bá o sọ̀rọ̀ àṣẹ, Ọlọ́run mi sọ̀rọ̀ àṣẹ rẹ̀.
Sọ̀rọ̀ àṣẹ, Ọlọ́run mi sọ̀rọ̀ àṣẹ rẹ̀ o.
Ayé ń retí ohun tí máa mú bọ̀ lọ́dọ̀ rẹ̀.
Èèyàn ń retí ohun tí máa mú bọ̀ lọ́dọ̀ rẹ̀. Sọ̀rọ̀ àṣẹ, Ọlọ́run mi sọ̀rọ̀ àṣẹ rẹ̀ o. Ọjọ́ lọ.
Máa pàtẹ́wọ́ yẹn méjì méjì fún ẹni tó rí àánú gbà, fún ẹni tó rí orí ọ̀fẹ́ yẹn gbà ní o. Olómi ó ṣàánú fáwọn tẹ́mi ó ṣàánú fún. Olómi yóò fi ìyọ́nú wọ̀ fáwọn tẹ́mi yóò fi ìyọ́nú wọ̀ fún. Alágbára wá wá, mo wá júbà rẹ̀. Alágbára wá wá, mo wá júbà rẹ̀.
Tí ò ṣòro nǹkan fún wọn. Alágbára ọba, mo wá júbà rẹ̀. Alágbára ọba, mo wá júbà rẹ̀.